Àbìkítà, àbìkítà, ìlú bámúbámú ni mo yó, òun làwa ń lù, torí pé kò tí ì kàn wá, ó ti dÓgbómọ̀ṣọ́ o.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
National Stadium, àwọn nǹkan ìgbàlódé mẹ́rìírí nílé ayé ní Áfíríkà nígbà yẹn, òun ló kọ́. Rédíò WNTC, tẹlifíṣọ̀n àkọ́kọ́ láfíríkà, ìjọba Yorùbá ni.
Liberty Stadium.
Liberty Stadium, ìjọba Yorùbá ni.
UCH.
UCH, láti ìlú òyìnbó náà ti ń gbé aláìsàn wá sí UCH. Táwa ń gbé aláìsàn lọ ìlú òyìnbó báyìí. India ni o, Britain ni o, gbogbo náà ń gbé aláìsàn wá sí UCH yìí. Ara Awólọ́wọ̀ lọ sí yunifásitì, ó dẹ̀ kọ́ yunifásitì. Ìjọba àwa Yorùbá lélẹ́yìí. Ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀, ẹ jẹ́ ká lọ tún lé wa ṣe. Gbogbo owó tí wọ́n ń generate ń bí pátápátá lórí VAT ọ̀hún ni wọ́n ti ń pín. Wọ́n láwọn ò mutí, àwa mutí. Bíríì ló tà jù láyé ní ọjà táǹtà yìí. Ọtí mímu yẹn òun ló tà jù, òun ni èrè orí ẹ̀ pọ̀ jù. Ibẹ̀ ni wọ́n ti ń rí owó yẹn tí wọ́n ti fi ń.
Oyin ṣe ká máa ń gbé pálí lọ.
Àwọn ohun owó wa gbogbo ńṣe ni wọ́n mú tí wọ́n fi ń ṣe kíní sí ọ̀dọ̀ wọn lọ́hùn. Ìyẹn ò tiẹ̀ wá dùn wá bíi pé bọ́n ṣe ń pa wá lọ́mọ, bí wọ́n ṣe ń fipá bá àwọn ìyàwó wa sùn, bí wọ́n ṣe ń dú wa bí ẹran. Àwọn tá a wà nínú ìlú Ìbàdàn nísìn, à ń ṣe kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ó fẹ́ kàn wá, wọ́n ti ń yí wa ká. Tẹ́yìn bá wà lórí Facebook àbí other social media, ẹ máa rí bí wọ́n ṣe ń dá àwọn èèyàn lọ́nà tó ń dún wọn bí ẹran. Gbogbo ìgbèríko wa níbi tá a fi ń ṣoko ní àwọn ìlú wa gbogbo, wọ́n ti débẹ̀ nítorí pé àwọn èèyàn ti kúrò ńbẹ̀, wọ́n ti wá sínú ìlú, wọ́n ti ibẹ̀ ni wọ́n wá bá sí. Gbogbo igbó ṣúrúṣúrú, àṣírí òjì ìtù ni ẹ lọ sínú igbó Àgàlà, ẹ bá wọn bẹ̀. Tìbọn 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 ni wọ́n bọ́ sínú àwọn inú igbó wa káàkiri. Ó dáa, ẹ ò ní nǹkan kan bá wa ṣe, kí lẹ̀ ń fi tírélà kó àwọn Fúlàní wá lójoojúmọ́ sí? Ìbéèrè mi nìyẹn. Ṣùgbọ́n ńṣe làwọn fọwọ́ mu ní gẹ́ngẹ́rẹ́. Àbìkítà, àbìkítà, ìlú bámúbámú ni mo yó, òun làwa ń lù, torí pé kò tí ì kàn wá, ó ti dÓgbómọ̀ṣọ́ o. Olú ọmọ l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n pa lẹ́nu ọjọ́ 3. Ọmọ yẹn ti wà ní ìlú òyìnbó for over 30 something years. Ó dẹ̀ ti lówó, Ọlọ́run ti bá ṣe. Ó wá padà wá sí orílẹ̀-èdè bàbá ẹ̀, ó wá padà wá sÓgbómọ̀ṣọ́ tá à ń sọ yìí o. Ó dá ilé iṣẹ́ sílẹ̀, ó dá ilé àgbẹ̀ ọ̀sìn, ó dá a sílẹ̀, ó dá ilé iṣẹ́ ìtura sílẹ̀. Ibẹ̀ ni wọ́n ti lọ jí gbé. Wọ́n béèrè 5 million, wọ́n fún wọn 5 million yẹn, wọ́n tún pa ọmọ yẹn. Wọ́n pa ọmọ yẹn nìkan o, wọ́n pa ọmọ kan tó ń bá a ṣiṣẹ́. Ọmọ yẹn ó ti dé 500 level ní yunifásitì, torí pé àwọn olórí burúkú yìí, wọ́n tilẹ̀kùn mọ́ àwọn ọmọ wa síta nígbà táwọn ọmọ tí wọ́n lọ sí school nílùú òyìnbó, wọn ò jẹ́ lọ school. Lọ́mọ yẹn ṣe wáṣẹ́ lọ pé òun ò lè di liability sí àárín àwọn òbí òun. Ibẹ̀ ló ti fi ikú ṣèfàjẹ́ o. A dẹ̀ ń wí, à ń fọ̀, à ń sọ. Àwọn gómìnà wa, wọ́n ṣe bí ẹni pé àwọn ò gbọ́, nítorí ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ. Wọ́n fẹ́ ṣe second term, ọ̀ bìkítà fún wa. Ṣáwa máa wòran ni? A lè dákẹ́ ká máa wo. Èmi ò rí mi tí ì rí ẹ̀yà náà tó lọ́gbọ́n tó Yorùbá. Àwọn lè fìbọn jagun, wọn ò lè fògùn jagun.
Yorùbá ló ní kó máa pòyì, Yorùbá ló ní kó da nǹkan wọ́ ẹlẹ̀, Yorùbá ló ní ká wọ́n lẹ̀, ká ṣe oríṣiríṣi. A dẹ̀ ń sùn, à ń gbà àwọn Fúlàní Haúsá láàyè kán máa wọlé, kán máa pa wá. Ìbéèrè mi nìyẹn.
Tí n bá ṣe mistake ní ìsìn, kíní yọ ọ̀rọ̀ pọ̀ mọ́ tó sì lú o.
Òṣèlú náà là ń ṣe nígbà tá a bá lè fẹ́ ṣèjọba àwa ara wa.
Wa ní èsì ni pé ká jẹ́ kí orí wa ó pé káwọn ẹ̀ tábà dìbò.
Ìyẹn kọ́ ni mo sọ o. Àwa náà tá a sọ pé a fẹ́ ṣe Yorùbá yìí, ìjọba la fẹ́ ṣe, òṣèlú nìyẹn. Kò dàpọ̀ mọ́ ti ẹnìkan ló lè ṣe, aṣáájú kan ló lè ṣe, agbẹ̀yìn kan ló lè ṣe. Kò dàpọ̀ mọ́ yẹn rárá àtọ̀. Àwọn yẹn ti jẹ, wọ́n ti yó. Ṣé Yorùbá lẹ́yìn?
Yorùbá lèmi o.
Ẹ rí pé ìpìlẹ̀ Yorùbá, ìpìlẹ̀ tó lágbára ni tí àti tí hùwà ìbàjẹ́. Ìpìlẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè ọlọ́gbọ́n ni, orílẹ̀-èdè ọlọ́gbọ́n ni, orílẹ̀-èdè àwọn oníwà pẹ̀lẹ́ ni. Awólọ́wọ̀ ṣe, nígbà tí Awólọ́wọ̀ ṣe yẹn, gbogbo nǹkan mèremère tí à ń rí láyé ní gbogbo àgbáyé, tẹ́ ń lọ sí London, tẹ́ ń lọ sí Amẹ́ríkà lọ wò lẹ́nìí, Awólọ́wọ̀ ló ṣe sí Áfíríkà. Nílẹ̀ Yorùbá, òun làkọ́kọ́. Liberty Stadium tẹ́ ń wò yẹn, àkọ́kọ́ nìyẹn nílẹ̀ Yorùbá, àkọ́kọ́ ni nílẹ̀ Yorùbá. Kòkó House tẹ́rí yẹn, àkọ́kọ́ ni ní gbogbo Áfíríkà. Rédíò tẹ́rí yẹn, àkọ́kọ́ ni. Kí ló ń pè, tẹlifíṣọ̀n tẹ́ ń wò yẹn, àkọ́kọ́ ni. Ṣé kò ń ṣe ìjọba Yorùbá nìyẹn ni? Ẹ jẹ́ àpadà sẹ́sẹ̀ àárọ̀, ìyá yìí ti tó gẹ́.
Yorùbá Nation láti ẹ̀fẹ̀ ààrẹ dìbò kankan.
Ó ti tó gẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.